أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, wassalatu wassalam ala rasulil karim. Bàbá wa Mudirul Markaz, a kí yín tó pọ̀. Àláfíà Ọlọ́run tó nọra tán kó túnbọ̀ máa bá yín gbé. Kọ́lọ́run túnbọ̀ bá wa ṣe fún yín. Àláfíà ti dé, gbogbo àná rí bẹ́ẹ̀. Kọ́lọ́run tún ṣe àdìpẹ̀lẹ́ àláfíà lórí àdìpẹ̀lẹ́ àláfíà ni. Àmín. Kọ́lọ́run wọlá inú kan tí ṣe Adam. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ní àkókò yìí. Ṣùgbọ́n ohun tí n fẹ́ sọ ni wípé mo gbọ́ àwọn programs tí àwọn kan ṣe nínú láti bí ká sọ pé Friday sísìn àbí láàárín ọ̀sẹ̀ tó kọjá sísìn. Tó àkọ́kọ́, òun ni program tí Ọ̀gbẹ́ni Kamilu Kombo tó ṣe, tó wá sọ pé nínú ẹ̀ mò ń gbọ́ òórùn àbòsí nínú ọ̀rọ̀ ẹ̀. Bí gbogbo yín náà dẹ̀ ṣe mọ̀ wípé èmi n tó ń jẹ́ àbòsí mi ò fẹ́ sàn án láàárín ajé ní múni pẹ́kọ̀rọ̀. Nígbà tí ó fẹ́ máa júwe Mudirul Markaz, kinní kan, ẹnìkan náà àfáàgbà, which I don't know, kí Kamilu Kombo kó padà lọ gbọ́ prógrámù yẹn fún rẹ̀ níbi àwọn tí ó fi ń ròyìn Mudirul Markaz àti bó ṣe ń qualify àgbàfà tó ní òun ròyìn. Ṣùgbọ́n gbogbo jákujàku tó ń sọ yẹn pé kinní kan yẹn, gbogbo àwọn yẹn ò kún ẹ̀mí. Èyí tèmi fẹ́ mú lò ń bẹ̀ ni pé Kompo sọ wípé ẹ̀yin ọmọ kan àti èyí ègùn yẹn, mo bẹ́ẹ̀ sáko ègùn yẹn, orí ẹ ti dàrú Kamilu. Ṣùgbọ́n ohun tí mo sọ fún ẹ, orí ẹ ti dàrú. Àbòsí yẹn náà ló dẹ̀ máa pa yín. Látijọ́ táwa ti ń ṣe program, tún lọ tún wò, kó lọ gbọ́ gbogbo ẹ̀, kó gbọ́ dáadáa. Ìjẹ́ orí ibi tí àwa ti extend ọ̀rọ̀ wa lọ sílé Alhaji Àgbà? Àìmọye program tí mo ti ṣe tí mo dẹ̀ ń sọ wípé ẹ̀yin ọmọ ọ̀randíran tẹ bá wọ ọbẹ̀ ni la máa sákù. Ẹni Ọlọ́run, wòlíì Ọlọ́run ni Alhaji Àgbà. Àfáà wa sì ni wọ́n. A sì ní tẹsẹ̀ àgèrè, ẹ̀yin ọmọ burúkú yóò dẹ̀ ní jẹ́ ká tẹsẹ̀ àgèrè lọ sí ọ̀dọ̀ Alhaji Àgbà. Bó tilẹ̀ jẹ́ wípé politics tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn ó yé wa o, ó yé wa. Politics pé kí ẹ̀yin ọmọ àdàbí kẹ́ máa wá fẹnu ṣáátá Markazi Sheikh Adam àti Mudirul Markaz, kẹ́yìn máa wá sọ fún wa pé àwọn ọmọ yẹn ní ká sákù. Ṣé ẹ̀yin rí ọmọ Markazi tó wá ta sí eléṣe Alhaji Àgbà ni? Ṣe ti rí wa? Abẹ́rò pé àwa ò mọ politics yẹn play. Tẹ lọ ń kó àwọn ọmọ ìrandíran, àwọn ọmọ tí ò ní láárí. Tẹ á sọ pé àwọn ọmọ tí ò ní bíbí, tó ní bàbá, débi pọ́ máa ní ìran. Kí ló wà lára ìdílé àwọn ọmọ rọ́dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń promote? Ṣùgbọ́n ẹ̀tọ́ ọ̀wọ̀ làwa ní, làwa mọ̀ tá à ń fún lè yẹn. Kọ̀ǹpó má wàá jẹ́, má jà lọ síbẹ̀ yẹn o, má sì lọ síbi agbọ́nrin yẹn, because síásà tẹ́ ń bá débẹ̀ gbogbo ẹ̀ ló yé wa. Tẹ́ ẹ̀ bá sì dẹ́kun ẹ̀. Ṣẹ́rí, the gentility of a tiger ni, it's not for stupidity o. Kì Yẹn mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tí mo fi dárúkọ tiẹ̀ yẹn, iṣẹ́ tó gbé tó tí mo jẹ́ fún ẹ yẹn kì í ṣe iṣẹ́ ìwọ nítorí pé o kéré, iṣẹ́ mísọ́nà yín ni. So but politics àṣà tẹ́ fẹ́ máa gbé wọlé wípé àwọn ìdílé àwọn bàbá àwọn people yẹn ní káwa máa lọ ta sí. Ọjọ́ tí Mọ̀rìkàsí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, táwa náà máa fi gún yín lójú pé ọmọ tó bá ti wọlé Aláàjì Àgbà àbílẹ̀ ṣé Tajul Adabi ní kó lọ sákù. Ara yín á kọ́ o, ara yín máa kọ́ kọ́ńpó àtẹ̀yìn mísọ́nà àdàbíyà. Kò sí géèmù tẹ́lẹ̀ play táwa yóò mọ o, àti gbà kọjá. Àáfàá wa àgbà òun ni gbogbo nǹkan ló fi pé, ṣùgbọ́n àti ìníyàbẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Tó bá di àkókò náà, ẹ mú ẹni tó mọ géèmù yẹn gbájú, ẹni tó lè play géèmù yẹn ẹ tí ò ní da penalty sí throwing, ẹ mọ̀. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Kí gbogbo àdàbíyà látòrí mísọ́nà Ansarul Islam kí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí kó dẹ̀ yé wọn. Ṣùgbọ́n tó bá ṣe pé kò yé yín, ohun tí mò ń sọ ni pé ẹni ọmọ àdàbíyà tó bá jáde wá tahùn sí iléeṣẹ́ Adam, fúnra yín ni kẹ́ tètè mú, kẹ́ nà lọ́rẹ́, kẹ́ ṣe, kẹ́ dá sẹ̀ríà fún. Tẹ́ bá máa disown ẹ, disown ẹ. Tẹ́ bá máa pè é sínú ìjọ Ansarul Islam àbí Zumra, tẹ́ máa blálà ẹ̀. Bó dẹ̀ jẹ́ àwọn social media talkers yín, àwọn fracas yín lẹ́ máa pè tó máa jáde tì í, ẹ ṣèkan nù ẹ̀. Ṣùgbọ́n ẹ má máa lo politics fáwa wípé ọmọ òun ni ká sákò. Ibi tó ga jù nínú ìgbésí ayé tiwa òun ni iléeṣẹ́ Adam. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, péréte ló kù o. Tí ẹ bá jáde tì wọ́n lọ́dọ̀ ara yín, káwọn ọmọ yẹn lè mọ̀ fi mọ̀ tẹ ẹ̀yin free láti yàkàyàkà rú ọmọ bẹ́ẹ̀, láti bú bàbá rú bàbá ọmọ bẹ́ẹ̀ nínú agboolé yín nìyẹn lè ṣe é. Màá dẹ̀ fẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ bá ń lọ ń gbé sórí pé ẹ̀yin Màrìkàsí, ọmọ tó bá ti wá ta sí yín, ẹ fi lé Aláàjì àgbálẹ̀, ọmọ yẹn ni kẹ́ sákù na play o. Àmọ́ politics yẹn bàjẹ́. Ṣé mọ̀ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ìwọ Kamilu náà ó dẹ̀ mú àtìgbà tí gbólóhùn yẹn ti ń jáde lẹ́nu ẹ̀. Ọmọ yẹn ń hùwà tí ò dáa, kò ṣàgbàfọ̀, ó ń kówó wálé, ó ń kó aṣọ wálé. Á sọ pé ibi tí wọ́n bá ti lọ ń jí nǹkan yẹn, káwọn náà ṣàmẹ́sọ̀ pé ọmọ àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Politics tẹ fẹ́ gbá, síyáṣà tẹ fẹ́ lò yẹn, tí Mọ̀rìkàsí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, wo ẹ wá tì, because àá náà máa sọ fún yín, gbogbo ọmọ Mọ̀rìkàsí tó bá ti wọlé Aláàjì Àgbà, tó wọlé ibi tó ga jù lára yín, àá sọ fún yín pé ẹbí tiwọn náà ní kẹ́ lọ sákù. Kélé dẹ̀ máa jẹ́ last one fún yín, because ó dàbí pé làákàyè tẹ́ fi ń gbọ́rọ̀, tẹ́ fi ń tọ̀rọ̀, kò fẹ́ sí fún majority yín. Ẹ ní kíma kankan, kò sí wisdom fún yín. Ẹ máa ń rò pé ẹ mọ géèmù gbá. Kò ní jù bẹ́ẹ̀ lọ níbẹ̀ yẹn o. Ẹlẹ́ẹ̀kejì, kọ́ńpó ẹ̀wọ́ ní àwọn ọmọ kan, ẹ ṣé ẹnìkan náà àáfàá gbà tẹ́lòmí ò tó bàtà ẹsẹ̀ ló ń lo ó fún Kamilu. Mi ò rò pé o mọ ẹni tó ń sọ̀rọ̀. Ohun tó ń gbọ́ yìí ṣó jọ ohun ẹni tí àáfàá tó ń sọ yẹn?
Tó fẹ́ gba 10 years lọ́wọ́ ẹ̀ ní àbí 5 years, dèpòdépò pé ó fẹ́ bí lọ́mọ, àbí a wá rí i pé ẹ̀gbọ́n mi ńláńlá ńlá lélẹ́yìí. Kamilu, be careful. Be careful. Kọ̀ǹpó, be careful. Ọmọ látìgbà tó ti ń mú àwọn àkàwé yẹn wá, mo kọ́kọ́ ń wò pé bóyá wàá gbọ́n. Ó dẹ̀ hàn pé ọjọ́ tó sọ̀rọ̀ dáadáa nípa Ògo Ìlọrin níbi kinní kan egbére kùkùté olóyìnrèké tó wà ń bàdàn yẹn, mo jáde, mo fún ẹ ní accolade ẹ o, mo fún ẹ ní thumb up. I accorded you that respect you deserve for speaking the truth. Kamilu, tó bá lọ bá débi tí o ò ti ní wò tán, màá jẹ́ kó mọ̀ pé ẹni tí wọ́n ń pè láàfáà àgbà yẹn, èmi sì kò sí ọ̀rọ̀ tí n bá sọ kalẹ̀ lọ́wọ́ yìí ẹ o. Bí mo ṣe ń lé kalẹ̀ làwọn tó mọ ìdí ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ló ń padà jáde wá tó ń explain ẹ̀ pé yes, eléyìí òótọ́ ni. Ó rí bó ṣe ń mú gbogbo àwọn tọ́rọ̀ yẹn kàn ọkọ̀ rọra ń mú ìtò kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀dẹ̀ ń ṣe kí ni, ọ̀dẹ̀ ń yànnàná ẹ̀. Mo mọ reason tí mo fi ń lè pass yẹn, ó dẹ̀ níbi tí mò ń lọ pẹ̀lú ẹ̀. Fún ẹni tó fẹ́ máa defend, tó ń fún ní àwọn àràkáàtì tí ò wọlé sí, tó o bá ti mọ ohun tó fẹ́ dá sí, tó fẹ́ sọ sí nínú ọ̀rọ̀ yìí, Kamilu, stay clear. Kamilu Aladabi, stay clear. But tó bá mọ̀ pé yes, you want to come out to defend ẹni tí wọ́n ń pè ní àfa àgbà yẹn, don't sit on the fence o, come out. Beginning kémi tó bẹ̀rẹ̀ sí lé ọ̀rọ̀ yìí kalẹ̀ ni mò ń sọ fún yín pé ẹ gbàgbé seek and hide àti hide and seek. Come out plain. Just come out pé yes o, o fẹ́ gbé ẹni tó ń defend yẹn rù, kémi wá bẹ́ẹ̀ ṣe kí ni kí n bá bẹ́ẹ̀ kún gbogbo àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ, torí pé àwọn èèyàn mú wọ́n yànnàná ẹ̀. Aláwo ni ẹni tó fẹ́ máa defend yẹn o, bóyá kò yí ẹ. Ṣé mùsùlùmí ló ń pè àwọn yẹn ni? Àfa àgbà tó ń sọ yẹn, ṣé mùsùlùmí ni? Àbí kẹ́nìkan tó sọ pé òun tó máa fi gbàgbé Islam, tó jẹ́ wípé àwọn aláwo tó jingiri sínú awo tá a mọ̀ ló máa máa lọ bá ṣe, ló máa máa fẹ́ máa defend. Ìwọ wá bọ́ síta, wọ́n sọ pé àgbà àfa kan ṣọ́ kéré nú ayé ni. Who cares? Ah, ọ̀dà ṣé nǹkan míì tún ti ń ṣe yín? Ẹ kéwú tẹ máa ń lọ ké, kéwú sálàfù tẹ máa ń lọ ké yẹn, kéwú àbíà yẹn kò ń jẹ́ kẹ́ ní ọpọlọ mọ́ ni. Ṣé ohun tí Quran fi júyà àwọn èèyàn nìyẹn? Ah, Alukurani ń sọ fún ẹ yín pé Ọlọ́run ò páyà ẹnìkan, kò bùkátà ẹnìkan ju ẹni tó bá ṣe kíni, tó bá ń páyà Ọlọ́run lọ. Ìwọ ní ẹnìkan ò kéré. Okay, I don't blame you anyway. Sórí ọjọ́ tó bá tún mú lámbà yẹn wá, máa wọlé tiẹ̀ gan, máa wọnú ẹ̀ báyìí, máa jáde. Ẹ̀yin wà bí àsàlàfíà mọ́tàlíyà tẹkọ̀ di rọ́ndọ̀rọ̀dán yìí. Ìgbà tí ẹni tó ń sọ yìí, tó ń pè láàfàgbà yìí, tó jáde, tó bẹ̀rẹ̀ sí sọ pé òun dúpẹ́ lọ́wọ́ yín, tó ń gbá kílíṣì mọ́ yín, ẹ wá rí àṣà aláwo mọ́, ẹ rí àṣà oníjìbìtì mọ́, ẹ rí àṣà oníṣègùn mọ́, ẹ rí àṣà aláìda tó rí nǹkan kan contribute. Ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n fẹ́ máa defend lé nìyí, òun ló jáde láwọn ìgbà kan pé àwọn mufti kan tó kọ́kọ́ jẹ tó jẹ tó jẹ pé wọ́n gbé sábẹ́ lé ni. Aláàjì àgbà ò sí nínú àwọn mufti yẹn tóun fi ta yín pé wọ́n gbé mufti wọn sábẹ́ lé. Àbí bàbá Sọfíù láì wọn ò sí nínú wọn ẹ, àbí mufti ẹlẹ́ẹ̀kejì ò sí nínú wọn.
Tó ní abẹ́ẹ̀lé ni wọ́n gbé mufti wọn sí, wọn gbé jáde. Làákà yín ò ṣe ń jiná báyìí ná. Tẹ́ bá ti lọ gbàgbàkúgbà ní Saudi yẹn, làákà yín kò ń jiná. Ṣé Sálàfí yẹn sọ pé kó máa format brain yín sódì ni? Àbò rò wípé àwa tá à ń sọ̀rọ̀ yìí, èrò yín ni pé bóyá ẹ mọ̀ jù wá lọ, àbí? Is that what you are thinking? Is that your thought? What do you even know about the person you are trying to defend? Kí lẹ mọ̀ ń pa ẹ̀? Mo ń sọ fún yín, mo tún fi ń rinlẹ̀ wípé èmi àtẹni tẹ fẹ́ máa defend yìí sẹ̀, àjọ ń sùn, àjọ ń jí ni. Tó fẹ́ mọ̀ tó mi ni? O fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ? Tẹ́mì náà. Àfa àgbà tí wọ́n fẹ́ máa defend tó ń pè láfa àgbà yẹn, o fẹ́ mọ̀ jù mí lọ. Àfa oníjìbìtì yẹn, o fẹ́ mọ̀ jù mí lọ. Àfa olóògùn onílámbà, o fẹ́ mọ̀ jù mí lọ. Kamilu, abeg, retract, step back, step back, step back o. Sórí gbogbo ohun tí mò ń lé sórí àtẹ yẹn, tó bá ní one on one talk, bó dẹ̀ jẹ́ orí fóònù ló ti máa pè é, kó béèrè lọ́wọ́ ẹ̀, kò sí tó lè defend ń bẹ̀ o, kò sí tí ò ní àfẹ́mù ń bẹ̀ pé òun ṣe. The same way tọ́fẹ́ ń dúpẹ́ pé ẹ kinní kan ràkúnmí, ojú ràkúnmí, ẹlẹ́sẹ̀ ràgó, gbogbo àwọn kinní yẹn, the same way lélẹ́yìn náà, the same thing o. Ọ̀n pé mo sọ kọjá lọ, mo ní ẹni tó ń bá ń gbé apẹ kaná gan tó jẹ́ pé ó dídì jíngírí sínú ká máa fi ohun tí Ọlọ́run kọ̀ ṣe oògùn yìí. Mi ò dárúkọ ẹ̀ fún ẹni àbó ò gbọ́. Abẹ́ àfa àgbà tó fẹ́ máa defend yẹn, ó sọ fún ẹ pé òun ò mọ onítọ̀hún. Tí mo tún dárúkọ ìlú onítọ̀hún fún yín, ibi tó ń gbé ọ presently, ibi tó onítọ̀hún ń gbé presently, ó ò gbọ́ ni. So you think say na play? Do you think I'm joking? Or you think I don't know what I'm saying? Kamilu, jẹ́ kí làákàyè lọ sọjí o. Jẹ́ kí làákàyè lọ sọjí. Ọjọ́ tó bá tún dán wò, mi ò sọ pé kó má sọ̀rọ̀ Mudirul Markaz o. Mi ì dẹ̀ ní kó má mention wọn. Ṣùgbọ́n ọjọ́ tó bá tún dán wò, tó wá ń lọ ń fún èèyàn rádaràda kan tó ń pè láàfáà àgbà, tó ń lọ fún wọn ní qualities kan, modifications kan above Sheikhul Markaz, wàá kàn dínú yọ, wàá fẹ́ dárúkọ Mudirul Markaz, wàá sọ bíntín, wàá máa lọ wá àwọn adjective, àwọn àgbákò kínní, máa fi qualify who is the person. Ọmọlékéwù tiwa. When I speak, I know exactly what I'm saying. Tí ẹni tó dẹ̀ ń fẹ́ máa defend yìí tó bá ti ń gbọ́, òun náà ti ń rántí. I was the first person tí mo sọ fún yín pé ọ̀rọ̀ twenties kọ́ ni tó ń bá àfàgbà tó fẹ́ máa defend. I took you people back to early 90s. Ṣó padà jáde àbí kò padà jáde? Sí sórí dèdè ohun tó bá wọ̀n, dèdè ohun tó bá mọ̀ níbìkan, bẹ́ẹ̀ ebi téèyàn bá mọ̀ nípa odò, ibẹ̀ ló lè wẹ̀ dé o. Kamilu, be careful the way you talk to us. Tó bá ń gbọ́ ọ̀rọ̀ wa, sórí ọjọ́ tó bá tún jáde bá ní, pàápàá jùlọ èyí ọmọ ègùn yẹn, ọjọ́ tí n bá tún gbọ́, wàá gbà ohun tó máa gbà gan á ṣe é lè mọ̀, ara ẹ̀ á dẹ̀ kọ́. Ewu àti tani? Ìwọ àtàwọn wo? Àwọn ló ń pòkọ ìbànújẹ́ fún àbáwọn ló ń ṣe kí n tọ́ ní kò ṣòro fún ẹ náà. Kọ́ńbó, you know, I have told you people, ọjọ́ tí ẹ olórí àwọn ẹ ẹ street yín, community yín, Tó bá mọ ohun tó tọ́ sí. I'm coming back. For some people, mo kàn mark, mo rọra mark wọn lẹ̀ ní. Mi ì tí ráyè tí yín o, but mo kàn wò ó pé kí n address tọ̀dọ̀ ẹ. Má lọ fara káṣá, Kamilu, má lọ fara káṣá. Tó o bá dẹ̀ ṣọ́ra ẹ, ọjọ́ tí n bá tún gbọ́ lẹ́nu ẹ, tó bá tún ní èyí bọ̀bọ́ ègún yẹn, wàá lábí táyà. I promise you that. Gbogbo ẹ̀yin mọ̀dìkàlẹ́yàwó àbí yàrá dáradá, ṣebí ẹ̀yin ń promise tiwa ní Islam tó rinlẹ̀, just because pé ẹnìkan kò sing praises yín, sọlógún tó ń ṣe kò ṣe é mọ́ ni. Èmi ò sọ oògùn à ń gbé à ń gbé ní àwọn oògùn tó kún fún shirik. Sọ fún mi pé òun ò ṣe mọ́ ní àbọ̀ òun ti lọ rò ó dànù. Gbogbo àwọn tó kó sábẹ́ bẹ́ẹ̀dì, everything, tó sọ fún mi pé òun ti lọ rò ó dànù ni. Àbí à ń sáré, à ń lárí yìí, àfáà tó jiná débi pé kọ́ máa fi ìkódẹ sáré, ṣé kékeré lẹ perú àfáà bẹ́ẹ̀ nínú ilé àwo ni? Alẹ́ yẹn ò kì í ṣàfáà mọ́, póníṣègùn ni, ẹlẹ́bọ ni. Ìwọ fẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ láti ṣàfáà wa. Àbóòrè bí mo ṣe ń mú kalẹ̀ ni táwọn èèyàn bẹ̀rẹ̀ sí dìde tán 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 yànnàná gbólóhùn kọ̀ọ̀kan tí n bá rọra lé kalẹ̀. Àní gbájú ẹ̀ lèèyàn, àní yahoo plus lẹ́ni tẹ̀yìn ń pè láfàgbà, ẹ̀yin ní kinní kan. Kamilu, stay clear, stay clear. Torí àwọn núktọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú kalẹ̀ fún ẹ yìí, má lọ fara kó o, má lọ fara kó, because tá a bá fún yín as e dey hot, ara yín máa kọ́ ọ́. Gbogbo tẹ̀yìn ọmọ àdàbí rọ́ndọ̀rọ̀dọ̀ yẹn dálẹ̀, òun náà nìyẹn. Jẹ́jẹ́ mọ̀rìkàzí lọ́ọ́ máa jòkó tẹ́ máa lọ fìrù fọ́nná. Tó o bá ti mọ ohun tó yẹ kó sọ, tó o dẹ̀ mọ ohun tó yẹ kẹ́ sọ, ẹ ṣe kí ni? Ẹ kú lórí ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ kọjá, a fẹ́ kó ṣẹlẹ̀ mọ́ ni o. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò fi ọjọ́ kan báyìí sọ̀kò sílé Aláàjì Àgbàrí, kódà mi ò ṣe wọ́n yín wọ́n bẹ̀rẹ̀. Kamilu, má gbé mi wọbẹ̀, má gbé mi wọbẹ̀, má máa mú lámbà síásà yẹn wá. Tẹ́ ẹ̀ bá ti lè pe àwọn ọmọ yẹn kẹ́ kìlọ̀ fún wọn wípé wọ́n lọ ń fèrò fún ọ ná. Ẹ̀mẹ́ ló lẹ rí Mudirul Markaz lórí social media tó ń ṣe fracas, àbí ṣé Adam lọ rí ń bẹ̀? Làwọn ọmọ yín, àwọn ọmọ rándanrandan tẹ́ ẹ̀ kọ́ orí yẹn wọn lọ́ máa jáde, tẹ́yìn máa sọ fún wa pé àwọn parent wọn ní ká lọ sí. Politics ló wà lábẹ́ yẹn, and this will be the last warning. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ gbọ́ níbi tó ga, níbi tó ti máa gún yín, tó jẹ́ pé ẹ ní lè yíradà, tára yín máa kọ́ ọ́, ẹ ṣe meeting kẹ́ pè wọ́n. Ọmọ sálámọ́ àǹtí yẹn, ẹ ṣe meeting kẹ́ pé o, àti Ṣadé Adúrà àbí kí nìyẹn sọ pé òun ń jẹ́ ọmọ lójú kan àbọ̀ yẹn, ẹ ṣe meeting kẹ́ pè wọ́n. This is the last warning. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ló ń dẹ́ẹ̀dẹ́. Àìmọye wáàsí, àìmọye lecture àwọn èèyàn, àwọn àfa àgbà yín náà níbẹ̀ tó jẹ́ pé màá gbọ́ mí báyìí sí. Èèyàn kì í lo kíní fà wá o. Bẹ́ẹ̀yàn bá ní òun ní ọgbọ́n bàlágà mọ́tìkì tó fẹ́ máa lò falsafa America sí pé lẹ́yìn ta excel nínú philosophy, we know what is called logic and fallacy. We are more grounded and rooted in it. Kamilu, ọ̀rọ̀ journalist kọ́ là ń sọ yìí o, ọ̀rọ̀ journalism rather, òun kọ́ là ń sọ yìí o. When it come to philosophy, logic, fallacy, see, má kò ní ọmọ Markaz kéré o, má kò yan wa kéré rárá rárá rárá. I'm warning you, mò ń wọ̀nù yín. Tó bá ní ọ̀rọ̀ rèé, Mọ́ríkàsì mọ̀ ọ́ gbọ́, ọmọ ti fún tẹ̀dọ́ ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ ọ́ sọ, wọ́n mọ dèdè bó ṣe máa gé, bó ṣe máa dissect ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Lẹ́yìn gbogbo yẹn, wọ́n tún wá mọ èsì ọ̀rọ̀. Ẹ jáde ti àwọn ọmọ yín, ní tó yẹ kẹ́ ṣe nìyẹn. Èyí tó bá yẹ kẹ́ wọ́n lépè inú wọn, kẹ́ wọ́n lépè. Èyí tẹ́ bá mọ̀ pé ó wà lára ọwọ́ tó yín tẹ́ lè bláblà, ẹ pè wọ́n kẹ́ blálà wọn, nítorí pé ó ṣe ń pọ̀ o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, àṣírí yín ò bò ó, ó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n asàbìkún asàbìkún, àwọn ẹni rẹ̀ làwọn bàbá yẹn wọn. Respect táwọn ọmọ Markaz ń fún wọn nìyẹn. Alájà àgbà ni, ṣé o Tajul Adabi ni, ṣé o Sọfíù Láì àti gbogbo àwọn àlífà bàbá tí wọ́n ti lọ, àti gbogbo àwọn ìkàn ìkàn nínú àdàbí bí ṣé oníwàṣẹ àgbáyé, Sheikh Ibrahim Abata, èèyàn rẹ̀ ni wọ́n lọ́dọ̀ wa. Ó dẹ̀ nídìí, ó dẹ̀ níbi tó dé. Tẹ́ bá fẹ́ sọ wípé ẹ̀yin ní ẹ kúnkún kraka kan lórí tẹ́lẹ̀ fi play politics fún Àmàrìkàzí, ọmọ ìyá, ẹ lọ yọkù o. Mo gé yẹn fún yín lénìí. Kẹ́dẹ̀ lọ wọ́ọ̀nù ẹni tẹ́ ń pè láfa àgbà, oníṣègùn tẹ́ sọ de àfa òjijì tí ò mọjú, tí ò mọra, tí ò mọ anything. Ìsín lòún ṣe mọ̀pọ̀ ọlọ́pàá wà ń bì kan, DSS wà ń bì kan. Aláìníròònú alágàlátíà. Gbogbo ìgbà táwọn ògo Ìlọrin ń ṣiṣẹ́ pé kí Ìlọrin má bàjẹ́, káwọn ẹni bíi kan kọ́ má ta epo sáàlà bàbá tàwọn. Níbo lòun wà? Ṣèbóun náà ló tún lọ gbà bọ̀dì tó dojú gbogbo ẹ̀rú. Ó ṣe wá kàn òun sì òun ṣe á mọ̀ pé ó yẹ kóun lọ kọ́ọ̀tọ́ lọ ń screenshot àbí yẹ̀yẹ́ náà tó ń bá ayé yín jẹ́. We are still waiting. Èmi sì ń lè kalẹ̀ ni. Ṣùgbọ́n ohun tí màá sọ fún ẹ lẹ́ni ni pé bí mo ṣe sọ yẹn, padà lọ bèrè lọ́wọ́ ẹni oníṣègùn gbájúẹ̀ master tí wọ́n ń pè ní àfa àgbà yẹn pé kí ni ohun tó ṣe fún wọn ní Olúbúadé market, plank market tó wà ní Vos, òun àti ìyàwó ẹ̀ papọ̀, kí ló ṣe? Ẹni tó dẹ̀ ṣe okùnfà tó fi wọnú market yẹn tó fi lọ ṣe ẹ ẹ ẹ gbájú ẹ̀ tó fẹ́ ṣe ń gbẹ̀, Gani lorúkọ ẹ̀ ń jẹ́. Nínú àwọn àlífà ẹ̀ náà ni Gani, ìkan náà àwọn bọ̀dá Gani tí mo sọ fún ẹjọ́ kìíní àná ni. Ṣé Kamilu rò pé àmọ́ tá à ń sọ ni? Gbogbo àwọn olówó ọlọ́rọ̀ ẹni tọ́lọ́run ti ṣàánú fún ní pákó yẹn, kí ló sọ wọ́n dà? Báwo ló ṣe kó àwọn ìyàwó ẹni ẹlẹ́ni àtàwọn ọmọge àtàwọn obìnrin tó wà ń bẹ̀ yẹn, báwo ló ṣe kó wọn lẹ́rú tó dẹni tó lọ ń ṣe tó lọ ń fọṣọ fún ẹni tẹ̀yìn ń pè láfa àgbà, oníjìbìtì tẹ̀ ń pè láfa, tó di ké gbogbo wọn ló kó lẹ́rú? Ọ̀tọ̀ ní tó máa lọ sọ́jà, ọ̀tọ̀ ní tó máa lọ rọ́ ìkànnà, ọ̀tọ̀ ní tó máa lọ fọṣọ, ọ̀tọ̀ làwọn tó máa gbálẹ̀ ní àwọn ìyàwó ilé ní ohun tó lè ṣe fọ́kọ wọn. Wọ́n dé wọn mọ́lẹ̀ débi pé àwọn kan wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Èmi inú wọn dẹni tí ò sí nílé ọkọ lẹ́ni tó di ìyá ń dágbé níbi ìwà jìbìtì oògùn òfò yìí náà dẹni. Ṣòro pé àmọ́ tá à ń sọ ni Kamilu, torí tí a yọlẹ̀ o, sórí gbogbo àwọn lékelèké tí tẹni tẹ́ ń pè láàfà àgbà yín tó ń kó jáde yẹn, èmi ò rí tiwọn, mi ò ríro, mi ò rí àwọn yẹn wẹ́ nídìí ọ̀rọ̀ yìí. Àwọn kinní kan kan tó ń pè ní sálámù, àwọn ìrà yẹn, àwọn olójú olójú kan àbọ̀ yẹn wọn, èmi ò rí wọn. Àbọ̀ abá ni gbogbo tiwọn yẹn. Wọ́n wẹ́. Ọmọ ọdún mélòó ni wọ́n? Ọmọ ọdún mélòó làwọn yẹn? Abẹ́rò pé tí àáfà yín tẹ́ tó lọ ń bu ọjọ́ orí mọ́rí mọ́ ọjọ́ orí ẹ̀ òun là ń sọ ni. Ńsẹ̀ kẹ́ pawọ́ pọ̀ kẹ́ kìlọ̀ fún yàn wípé tiẹ̀ pọ̀, ètò àìdá yìí pọ̀ jù.
Wọ́n lu jìbìtì débi pé wọ́n kó àwọn èèyàn lẹ́rù, pé débi pé wọ́n bà family oní family jẹ́, wọ́n yọ ìyàwó kò lọ́dọ̀ ọkọ ẹ́, wọ́n mú ilé onílé, wọ́n dàrú kí tí wọ́n ṣáà máa lọ sókè. Àìmọye olówó lọ́sọ̀dẹ̀ ẹdun arílẹ̀ lọ́jà tó ń promote. Wọ́n bọ́ síta, wọ́n sọ rọ́dọ̀rọ̀dọ̀, àfáàgbà méjì ń jà. Ẹ dẹ̀ wo pé kí ló ṣe àfa àgbà yẹn wọn. Mo ti sọ fún yín jọ́ kínní àná, ṣe rò pé mùdírù wà nínú ká máa lo jìbìtì kiri ni? Ẹ mú sample kan wá. Bọ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, àátún pàdé. Mò ń ṣó ẹ o, Kamilu, mò ń ṣó ẹ. Subhana rabbika.